Nánú billahi suna wal habibil muqarrabi bima isu fadlina la bimalin wa mansibi kullu man rama sulana min qaribin wa ajnabi sayfuna fi qawluna hasbuna Allahu wa nabi. Nánú billahi suna wal habibil muqarrabi bihima aisu fadlina la bimalin wa mansibin kullu man rama sulana min qaribin wa ajnabin sayfuna fi qawluna hasbuna Allahu wa nabi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله. اللهم صل وسلم على سيدنا محمد قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Naam, nípa etí à ń bá lọ, insha Allah al-karim, ń lọ ní o, episode 4 ńlá wà lónìí, Salafia must go. Jama, ẹ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́nu mi o, wallahi alazim, wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ gbọ́ lẹ́nu mi, ẹ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́nu mi. Ọ̀nà tí àwọn sàlàfíà tí wọ́n ń gbà ba Ìsìláàmù jẹ́, ẹ gbọ́ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Biman fihim Ibnu Taymiya wa Muhammadu bin Abdul Wahab wal Albani, afa Albani, ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi kọwọ́ bọnú ẹ̀sìn yìí, tí wọ́n sì skátà gbogbo ẹ̀, tí wọ́n dàrú, ẹ gbọ́ lẹ́nu mi. Àkọ́kọ́ kí n tó máa lọ, ọmọkùnrin kan wọ́n ń pè ní Nakibul Agibiyai wàrọ̀ isul Ashkiyai, ìrọ̀rọ̀ rẹ̀ láti jẹ́ òní ìdá lóhùn, nǹkan wo báyìí ń fojú fò. Ana atagafal anihu, ń fojú fọ̀rọ̀ rẹ̀. Mo wá rí wípé káì, ǹjẹ́ ẹ̀dá kan tó ń bẹ nú ayé yìí tó kú rí tó tó ọmọ yìí tí àlámà ṣàkọ́wà tí ń bẹ lára rẹ̀ tó tú ọmọ tí wọ́n ń pè ní Nakibul Ashkiyai, Nakibul Agibiyai wàrọ̀ isul Ashkiya. Ó ní mo sá fún dìbẹ́tì pẹ̀lú òun. Allahu Akbar. Àwọn kan ní wípé àwọn tí wọ́n sọ fún mi tí wọ́n takú tì mí lọ́rùn pé kí n má bàa ṣe online debate níjọ́ tí wọ́n ṣe, mo fi Al-Qur'anil Azim mo fi búra, mo rí wọn ní rí wípé ah, ẹ sì bà mí nú jẹ́ pẹ̀lú bẹ́ẹ̀ ti mú mi lọ́wọ́ dó túláàsì, torí béèyàn bá mọ tí ń ṣe tẹ́lẹ̀ bá sì pé bọ́ ọ bá ti wò ó lọ́gbọ́n nú tó tí màrẹ́ sì wò ó pọ̀ tó, táwọn jàmáà bá dúró lérí pé àwọn gba kínní yìí lọ́wọ́ rẹ̀, túnú rò rò dáadáa, rò dáadáa, má jẹ́ ẹni tí ó máa tako jàmáà. Mo padà wá rí wípé àṣé gbogbo wọn àsóore ni wọ́n ṣe.
Nínú ẹ̀ṣẹ̀ tí ìbá ṣẹra mi tó já sí pé kí n tó lè ferí jìnra mi lérí ẹ̀ṣẹ̀ náà, ó ní kó já sí pé mo bá ọmọ yẹn ṣe debate, online debate, nígbà tá a fẹ́ ṣeun. Ṣé wéèrè téèyàn bá ṣe debate ni? Nàkíbọ̀ àwọn wèrè wèrè téèyàn bá ṣe debate ni? Ọmọ tẹ́nìkan kan ò bí, ọmọ tí ò sí àpẹẹrẹ sàádà kankan lára ẹ̀ lèyìn ó bá ṣe debate. Ya subhanallah. Mo wá rí àtìgbà wọn wá ń pariwo kíní kan mọ́fàlútí tó sá fún debate tó ṣe lémi síwọ, èmi sírù rẹ nínú ìyàwó min nawahi ilmiya, níyàwó tó ti lágbára àti kọ́ wá màmí níbi ìmọ̀. Alhamdulillah. Sọ wá rí àtiwọ́ àti yẹ́lìmọ̀ yìí tó dákọ àti gbogbo àwọn tí wọ́n bá rí bí rẹ̀, èmi ń fi àsìkò yìí ń fi sọ fún yín pé èyí tí wọ́n bá bí dáa, tó ṣe pé bàbá rẹ̀ ló bí fún ìyá rẹ̀ nínú yín, tó ṣe pé ọmọ ọkọ ni yín, ẹ kì í sọ máa lè. Ẹ jáde fún debate, àmọ́ online debate, online debate cancelled, online debate. Àtẹni tí ń bẹ nùlú yìí ni, àtẹni tí ń bẹ lókèrè ni, kò sí ẹ̀dá Ọlọ́run tí ń bá ṣe online debate. Aburú yín ti hàn, ó ti hàn sáyé. Èyí ó bá tó bẹ̀ nù yín tó mọ̀ wípé wọ́n bí òun re, ìmọ̀ tóun sì ń kílèmù dá òun lójú, kó jáde fún open debate, physical debate, gbogbo ibi tẹ́ ẹ bá fẹ́ gbé sí, kò bá jẹ́ Èkó, kò bá jẹ́ Àbújá, kò bá jẹ́ Ìbàdàn, ẹ̀kọ́ lè wà lọ́rin náà, torí mi ò mọ tí ń lé yín kí. Àwọn Yorùbá sì ní ẹni bá jẹ fùfù ńlára fu. Kò síbi tẹ́ ẹ gbé sí táwọn ò ní wá. Èyí táwa wà after ni pé kó ti wà well organized ń ta wà after nù. Àwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́ yàtọ̀ sí gbogbo àwọn aráàlú. Ẹ̀yìn kíní kan, èyí tá bá bí da kó máa bọ̀ wá lókè, kó máa ṣe kíní nǹkan kan. Gbogbo ẹni bá pè wọlé yóò wá kọ́ máa bí wọ́n pé tó sẹ́nu àwọn sọ̀pọ́tà dẹ̀ndẹ̀ wúrẹ́ ní kíní kan tí yóò bá rójú tu èsì tẹ́ńtọ̀ ń fọ́ yóò rọ bí ṣe ẹ̀ ní sẹ́ irú rẹ̀ ni yóò bá ṣe debate. Mugaffal. Mugaffal. Mo ta yín láyà báyìí o. Ìyẹn sì tún sọ fún yín wípé like, kẹ́sì máa bá mi share program yẹn, dákun, love and like, ẹ sì máa bá mi share program yìí torí tọ́lọ́n. Èmi ń wí fún yín báyìí, èyí sì tún ta yín láyà ipe yìí tí wọ́n bá bíire nínú yín, tá bá bíire jẹ́ nǹka yín. Mo ka Kùtẹ́bí, Kùtẹ́bí, Fata Ìbàdàn, Yẹlmọ̀yìn, Nakibul Agibiyayi, mo ka kọ̀ǹpó tatún ni Jamiu Baba. Eléyìí ò mọ kéwù, òun ò tiẹ̀ mọ nǹkan kan tiẹ̀. Jamiu Baba wèrè o, nǹkan kò tiẹ̀ yé òun nu kéwù ní tiẹ̀. Mo ka Mudiru Ajigini, mo ka Ẹ̀sà Òkè. Àwọn wo tó ní èyí tí wọ́n bá bíire tó mọ̀ yìí pé ìtí ń bẹ lára àwọn ó dá àwọn lójú, kó pè fún debate, àmọ́ kì í ṣe online debate, kì í ṣe online debate, kì í ṣe online debate.
Nínú àwọn topic tí ń fi lọ́kàn balẹ̀ yìí pé ẹ ní evidence lérí ẹ̀ tẹ́ fi lè ṣe mùnákọ́ṣà, gẹ́gẹ́ bí ọmọ òpónú ti wí, ọ̀rọ̀ Sani Isnain Fatai Ìbàdàn náà sọ̀rọ̀ lérí ẹ̀. Ẹ jáde, ẹ pè fún debate lérí ẹ̀. Umiritu ani kọ́tìlà nasa nínú tó mẹ́sàn ni, jáde kó pè fún debate lérí ẹ̀. Ẹ pè fún debate lérí ẹ̀, àmọ́ kì í ṣe online debate. Ṣé bọ́ màálù ìjọ ni wá, wọ́n jọ bí wàá lu yìí ni, wọ́n gbẹ́ nìkan wá tán lu yìí. Bó o ní àwọn kan wọ́n ṣe láyà wípé àwọn bòde síta, táwọn kan wọ́n máa gọ sábẹ́ aṣọ, kí ni lè yín káàkiri? Tó bá yẹ kó òótọ́ ní bẹ lọ́dọ̀ yín, ẹ jáde náà. Bẹ́lẹ̀ yìí ti mọ́nu. Afáwọn àgbà kan bẹ, almarhum ẹsẹ̀ wọn afa àti Dr. Copy and Paste, mo fi wọ́n náà kún copy and paste, mo fi wọ́n náà kún, jáde fún debate. Torí mi tẹ́ ẹ ponú sí, ibi tẹ́ rí yín dàrú sí ni wípé ẹ máa da ìmọ̀, ẹ máa dà pọ̀ mọ́ certificate. Ìmọ̀ ẹ wàá dà papọ̀ mọ́ certificate. Ọ̀dẹ̀ nìyí. Afáwọn àgbà yìí, wọ́n ń pè ó kó àfáà náà ní almarhum asheikh Suleiman bun Abdul Wahab an-Najdi. Ó sẹ́jà máa gbókọ tí mo dákọ, asheikh Suleiman bun Abdul Wahab an-Najdi. Huwa awwalu man allafa kitaban raddan ala akhihi Muhammad bin Abdul Wahab shaitan al-asri wa iblis ad-dari. Àkọ́kọ́ ẹni ó kọ́kọ́ tírà tó fi ṣe rọ́dù fún Muhammad ọmọ Abdul Wahab tí ń jẹ́ ṣaitọ́nù àsìkò yìí, tí sì ń jẹ́ ìbílísù núgbà. Ana akulu hasa sarahatan anna Muhammad Abdul Wahab shaitanu al-asri wa ibilisu dahari. Ó bà nǹkan jẹ́ púpọ̀. Muhammad bin Abdul Wahab ó bà nǹkan jẹ́ púpọ̀. Wallahi tallahi summa billahi allazi la ilaha illa huwa. Nínú Ìsìlámù tá a wà ń bẹ̀. Mo sọ fún wa ń jò ní wípé àtìgbà tó ti wà ń lè kéwú, tó ló lọ sí Madina, Madinatul Munawwara, ó lọ lè kéwú, ó lọ lè kéwú. Àtìgbà náà ìní bàbá tó bí Sheikh Abdul Wahab àti ọmọ ìyá rẹ̀ Sheikh Suleiman bùnú Abdul Wahab àtàwọn àfáà tí wọ́n ń kọ́ kéwú ni wọ́n ti mọ̀ yí pé eléyìí ibú ni ó padà yà. Ọ̀rọ̀ tíra ní sọ fún yín, kì í sọ̀rọ̀ àròrí sọ. Wọ́n ti mọ̀ yí pé eléyìí ibú èèyàn ẹni ó padà yà pẹ̀lú tí ń sọ lẹ́nu àti tí ń wù níwà. Wàbídálíkà yu'adhiruna an-nasa an yaktaribu minhu. Ẹni wọ́n fi ń kí àwọn èèyàn lọ, wọ́n sì ń fún wọn lára pé ẹ má súnmọ́ o, eléyìí ibú lélẹ́yìí yóò kẹ́rì ibú báyìí o. Wa yuwabbikhunahu, wọ́n sì ń láì fi tiẹ̀ gẹ́gẹ́ fún rẹ̀. Ní Muhammad bọ́nà Abdul Wahab Anajidi tí ń jẹ́ ìmáàmù tẹ̀yìn sàlàfíà. Aina islamu indakum? Ẹ máa wá gbọ́ o, afáwa Suleiman bọ́nà Abdul Wahab tí wọ́n jọ jẹ́ ọmọ ìyá Pẹ̀lú Muhammadu Abdul Wahabi, òun ló wá kọ tírà yìí. Ọ lè máa wò ó pé àbí ọ̀rọ̀ yìí àbí ń rò ni. Lọ́lẹ̀ wo kọ tírà náà lè wá As-Sawa'iqul Ilahiyya, As-Sawa'iqul Ilahiyya fi raddi ala al-Wahabiyya. Ó gbọ́ o, wo kọ tó pe tírà o, As-Sawa'iqu al-Ilahiyya, jámù sọ ikọ̀ oní sọ̀wáìkù, sọ ikọ̀ tó ń as-Sawa'iqul Ilahiyya, àwọn àrá tọlọ́hun, bọ́ǹbù tọlọ́hun tí fi ba ayé yẹn jẹ́. Ó kọ tó pé kọ tíra rẹ̀ nu, bọ́ǹbù tó jẹ́ ti tọlọ́hun tí ó fi kó ìparun bá nǹkan tí ò ní ẹ̀sìsì mọ́. Ó ní lòun so kọ tíra àwọn yìí, òun wá kọ tíra náà fi raddi alal wahabiyya, òun fi ṣe rọ́dù fún wàhábíyà. Lọ wá tíra tí mo sọ yìí, má jẹ́ ntàn, mo sọ fún ọ níjò ní, wallahi alazim, ìyálà yá àṣírí yín bẹ lọ́dọ̀ mi, torí àwọn tíra tí wọ́n ti tú àṣírí yín, gbogbo aburú tẹ́ bò tẹ́ rò pé kọ́fà ń bẹ lọ́wọ́ mi dìbámu, ń bẹ lọ́wọ́ mi dìbámu. Ń bọ̀ wá bí tí Ibn Taymiyyah, ń bọ̀ wá bí tí Albani,